Ọlọ́run tó ní gbogbo ògo ní ìkáwọ́, àpáta ayérayé, kìkì ògo nínú ògo, ọba lánàá, ọba lénìí, ọba lọ́la, ọba títí ayérayé, Ọlọ́run tó lọ kọrin kése, Ọlọ́run tí ò ní kejì, Ọlọ́run tí ò jẹ́ asọkọnù, Ọlọ́run tí ò jẹ́ asayanu, Ọlọ́run tí ò jẹ́ asọmọnù, Ọlọ́run tó pa yín mọ́, tó pè mí náà mọ́, tó pàlejò mi mọ́, Ọlọ́run tó pa ọmọ nílé iṣẹ́ Orísun, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún yín láti máa rí wa wò, Ọlọ́run tí ó fẹ̀yìn náà pa wá lẹ́kún. Ẹ̀rí pọ̀rọ̀ wá tọ́pẹ́ òjọpẹ́ lọ. Olórin yẹn mo rántí, ó ní ṣọ́rọ̀ mi ò tọ́pẹ́, ó tọ́pẹ́, ó màmá tọ́pẹ́ o, òré Jésù ó tọ́pẹ́. Ọ̀rọ̀ wa tọ́pẹ́. Mo ní lórúkọ Jésù, ọ̀rọ̀ bí ọpẹ́, bí ayọ̀, bí orin ìyìn sọ́lọ́run kò ní wọ́n lẹ́nu yín, kò ní wọ́n lẹ́nu tèmi náà, lẹ́nu àlejò mi àti gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá nílé iṣẹ́ Orísun, kò ní wọ́n lẹ́nu wa. Eléyìí ni mo fi wọlé lórúkọ Ọlọ́run Bàbá, àní mo kí yín kúlé lórúkọ Ọlọ́run Ọmọ, mo kí yín káàbọ̀ sórí ètò Ògo Ìgbàlà lórúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́, Ọlọ́run tó lọ kọrin kése, ọba tó ní ká má ṣe pé òkùnkùn ní ìmùlẹ̀, ó nítorí wọn kì í ṣe ìmùlẹ̀ níwájú òun Ọlọ́run alààyè. Ah, ọ̀rọ̀ wa tọpẹ́. Ṣẹ́yìn ò rí pé tòótọ́ ni, tí àwọn ọ̀tá wa bá jẹ́ pé wọ́n ní agbára tàbí yálà wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, wọ́n mà ti borí wa, wọ́n á mà ti bò wá mọ́lẹ̀, ayé àti ẹ̀ ti gbàgbé wa. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìgboyà yìí, ọ̀rọ̀ ìfinilọ́kànbalẹ̀ yìí, ó ní ẹ má ṣe pè wọ́n ní ìmùlẹ̀, ó nítorí wọn kì í ṣe ìmùlẹ̀ níwájú wọn Ọlọ́run alààyè. Olúwa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ṣálàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín náà ti wà lálàáfíà. Ẹ túkúlé, ẹ káàbọ̀ sórí ètò wa tèmi, Ògo Ìgbàlà. Ó yẹ kẹ́ mọ̀ pé tẹ́ bá ti ń rí èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Fowóṣadé Adéfẹ́nwá ní gbogbo ọjọ́ Friday lórí ètò Ògo Ìgbàlà, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé a tún ti dé bá ṣe máa ń dé. Àní nǹkan méjì ju wípé ká fi ọ̀rọ̀ jomi toru ọ̀rọ̀ pẹ̀lú àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn akọrin ẹ̀mí tá a mọ̀ tí wọ́n yanrantí láwùjọ, nítorí pé nílé iṣẹ́ Orísun níbí ẹ̀yin náà mọ̀, àti pé pàápàá ẹ̀yin náà lẹ jẹ́ kó ṣeé ṣe fún wa tí wọ́n fi ń fún wa ní ẹ̀yẹ ní gbogbo ìgbà pé ń o Orísun wọ́n dá yàtọ̀, ọ̀kín ni wọ́n, ọba ni wá. Ẹ wo, ẹ kúlé, ẹ káàbọ̀. Èní máa yàtọ̀, èní máa yàtọ̀, nítorí pé a ti sọ̀kalẹ̀ pẹ̀lú Ọlọ́run ayérayé. Àwọn bàbá wa náà ti wà níkàlẹ̀ bákan náà. Ọlọ́run àwọn bàbá wa ó ti sọ̀kalẹ̀. Tí wọ́n ti ń sọ pé Ọlọ́run àwọn bàbá wa yẹn, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ìjọ wo ló lè jẹ́ o, ìjọ wo ló lè jẹ́ o. Tá bá ti ń kọ́ ni pé Babalọ́lá olómi ìyèrè o, omi ìyè ìyèrè o, omi ìyè. Bàbá wa, ẹ wò, ẹ bá mi kọ́kọ́ kí gbogbo ara lẹ́nu.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé ẹnìkọ̀ọ̀kan wa. Mo dẹ̀ kí wa pé bí Olúwa ṣe ń bẹ tẹ́mi bẹ pẹ̀lú Ọlọ́run tó jí wa mú dọjọ́ òní yóò wà pẹ̀lú wa. Ilé àti ọ̀nà wa kò ní dàrú.
Àmín, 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 àmín.
Àánú Ọlọ́run yóò sì máa bá wa gbé. In the name of Jesus.
Ẹ̀yin náà ti rọra rí bí ọ̀rọ̀ yẹn ṣe kọ́kọ́ jáde kékeré, nǹkan ẹ̀ tẹ̀ tí rí nǹkan kan, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ, ẹyẹ yẹn sì wà nínú àpò, a ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé jáde ni. Ẹ wò ó lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ tètè lọ máa pera yín o wípé Fowóṣadé tún ti balẹ̀ dẹ̀dẹ̀dẹ̀ sórí ètò Ògo Ìgbàlà lẹ́nìí. Adé àti balẹ̀, Ọlọ́run ti wà pẹ̀lú wa, àpáta ayérayé, torí pé tí ọ̀rọ̀ yẹn bá ṣe ń jáde báyìí, àṣẹ á máa gùn. Tó bá ti wá ń jáde, ẹ wò, ẹ má fi falẹ̀ o, ẹ tètè máa gbá mú báyìí, torí pé bó ṣe ń jáde yẹn, ó fẹ́ lọ wá sí ìmúṣẹ nínú ayé wa ni. Lórúkọ Jésù, àtèmi àti yín, ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ lẹ́nìí, àní gbọ́ lásán, ó máa ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé wa. Bàbá nínú Olúwa, mo mọ̀ wípé ọ̀rọ̀ yẹn ti ń ró. Kí ni nǹkan tẹ́ fi bá wa sọ̀rọ̀ lẹ́nìí gan-an?
Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ lórí ayé wa.
Olúwa ṣeun,
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ilé iṣẹ́ yìí.
Olúwa ṣeun,
Ẹ̀yin náà ẹ kú iṣẹ́ Olúwa.
ẹ ṣé gan-an ni.
Olúwa yóò di wá mú.
Àmín.
Ohun kan tí Olúwa fi sí mi ní ọkàn láti bá gbogbo ẹni tó ní àǹfààní láti gbọ́ eléyìí àti láti wo eléyìí sọ ni pé bo òrùlé rẹ. Tí a bá sọ̀rọ̀ nípa òrùlé, à ń sọ̀rọ̀ nípa ohun nígbà tí èèyàn bá ti kọ́ ilé tán, ibi tó kù sí ni kí èèyàn kó wá bo òrùlé rẹ̀, kí àwọn oríṣiríṣi nǹkan má máa gba òkè wọlé. Ọ̀pọ̀lọpọ̀ máa ń gbìyànjú, tẹ́ bá wọ ọ̀pọ̀lọpọ̀ tó bá ń kọ́lé, kò sẹ́ni tó máa kọ́lé tí ò ní fẹ́ bo òrùlé ẹ̀.
Bẹ́ẹ̀ni,
Kò sẹ́ni tó máa kọ́lé tí ò ní fẹ́ fi òrùlé sí orí ilé ẹ̀, nítorí ẹni tó bá kọ́ ilé tó kọ́ gbogbo ẹ̀ láti ìsàlẹ̀ dókè tó wá filẹ̀ pé bí mo ye filẹ̀, bí mo ye wà yìí ló ṣe dá o, a máa ṣàkóbá lọ́pọ̀lọpọ̀ fún ènìyàn.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òjò a máa wọlé, òòrùn a máa wọlé, afẹ́fẹ́ a máa wọlé, ohunkóhun ló lè wọlé, nítorí pé kí ni Òrùlé ilé yẹn ó wà ní ṣíṣí.
Ẹranko gan wọlé.
Bàbá, màmá, ìdílé ni Olúwa rán mi sí ní àkókò yìí láti bá wa sọ̀rọ̀ wípé a ní láti bo òrùlé ilé wa. Olúwa fi ràn ìwọ̀n mi bí ọjọ́ mélòó, bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn wípé ọ̀pọ̀lọpọ̀, mo rí bàbá tí ó sá sí apá kan, mo rí ìyá nínú ilé ó sá sí apá kan, mo wá rí àwọn ọmọ wọn wà láàárín apá kan. Apá ibi tí bàbá sá sí, òrùlé kékeré kan wà bẹ́ẹ̀. Apá ibi tí ìyá wà, òrùlé kékeré kan wà, ṣùgbọ́n àárín ibi táwọn ọmọ wà, kò sí òrùlé lórí wọn. Olúwa kí lélẹ́yìí? Ó ní ọ̀pọ̀lọpọ̀ òbí wọ́n kó bá àwọn ọmọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló ti fi ìwà wọn, ìwà ìlóye wọn, wọ́n ti fi kó àwọn ọmọ sínú wàhálà àti ìdààmú, wọ́n ti fi kó àwọn ọmọ sínú ìbànújẹ́. Olúwa kí lélẹ́yìí túmọ̀ sí? Ó ní kí n wo òrùlé. Sọ fún àwọn òbí gbogbo pé kí wọ́n lọ bo òrùlé lé wọn. Ẹ jẹ́ ká wo àwùjọ wa ní àkókò yìí. Àwùjọ wa ní ọ̀pọ̀lọpọ̀ afẹ́ ìyípadà rere o, afẹ́ ìyípadà. Ìyípadà rere tó bá máa ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, yóò bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹnìkankan.
Bẹ́ẹ̀ni, láti inú ilé oníkúlùkù wá.
Láti ọ̀dọ̀ ẹnìkankan, láti inú ilé. Inú ilé ni ó ti bọ́ sí àdúgbò, àdúgbò ni ó ti wá bọ́ sí ìbílẹ̀, ìbílẹ̀ ni ó ti bọ́ sí ìpínlẹ̀, ìpínlẹ̀ ni ó ti bọ́ sí orílẹ̀-èdè. Bàbá, màmá tí ó ń gbọ́ mi, Olúwa ní kí n sọ fún wa pé àkókò tó fún ọ láti bo òrùlé ilé rẹ. Ní ìbẹ̀rẹ̀ pàápàá, kí là ń pè ní ìgbéyàwó? Ọ̀pọ̀lọpọ̀ wọnú ìgbéyàwó láì mọ ohun tó ń pè ní ìgbéyàwó. Ìgbéyàwó kì í ṣe ìgbékalẹ̀ ènìyàn. Nínú Bíbélì, Ọlọ́run ni ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ gbé ìgbéyàwó kalẹ̀.
Bẹ́ẹ̀.
Ìgbéyàwó dẹ̀ túmọ̀, ó jẹ́ ìwà ìṣọ̀kan ọkùnrin àti obìnrin tí Ọlọ́run fọwọ́ sí, tí Ọlọ́run kọ.
Obìnrin.
Ẹlòmíì ò mọ̀ tí kò bẹ́ẹ̀, ẹlòmíì ò ṣe mọ ohun tó ń gbé ìgbéyàwó, ẹlòmíì ò mọ èrèdí ìgbéyàwó. Ìgbéyàwó wà fún ọ láti ní aya tiẹ̀, fún ọ láti lọ́kọ tiẹ̀, fún ọ láti máa ṣèfẹ́ Ọlọ́run, fẹ́yìn méjèèjì láti wà pọ̀
títí dọjọ́ alẹ́ nínú òótọ́.
títí dọjọ́ alẹ́ ní tòótọ́. Ṣùgbọ́n wíwà pọ̀ yẹn ní iṣẹ́ tí ó gbọ́dọ̀ ṣe ní ìran ènìyàn. And ìgbéyàwó á jẹ́ ohun kan ṣoṣo tó kù nínú a pè ní Christendom, nínú àwùjọ onígbàgbọ́.
Onígbàgbọ́.
Nínú ìgbàgbọ́, ohun kan tó ọ̀kan lára ohun tó ṣe iyebíye jù tí òkùnkùn ń lépa, tí èṣù ń lépa, tí ò tí ì rí borí, òun ni ìgbéyàwó. Tẹ́ bá wo gbogbo ìlú òkèèrè yẹn, ọkùnrin àtọkùnrin lè máa ṣe pọ̀, ọkùnrin àti ẹranko lè máa ṣe pọ̀, wọ́n lè máa fẹ́ra wọn. Kò ń ṣe ìgbékalẹ̀ Ọlọ́run. Òkùnkùn mọ̀ wípé ohun tó ṣe iyebíye tó ṣe iyebíye lójú Ọlọ́run ní ìgbéyàwó ló ṣe ń gbìyànjú àti wọnú ibẹ̀.
Ìgbéyàwó.
Ó ṣe
Ó ní Sàtánì ṣe ń gbìyànjú àti wọbẹ̀ láti lè kọlù ú.
bẹ́ẹ̀ ni, láti lè bà á jẹ́. Ó wá ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ àwa tí a wá wà ní ìgbéyàwó yìí, ọ̀pọ̀lọpọ̀ àmọ̀ èrè títa ṣe wà mẹ́. Ọlọ́run tó mọ̀ ọmọ mú ọkùnrin kan àti obìnrin pọ̀pọ̀, ó ní ohun tó fẹ́ fi wọ́n ṣe láyé, ó ní nǹkan kan tó fẹ́ fi ìdílé kọ̀ọ̀kan ṣe. Ohun tó fẹ́ fi ìdílé tèmi ṣe ni à ń ṣe yìí, ohun tó fẹ́ fi ìdílé yín ṣe là ń ṣe yìí. Ó mú àwọn ìdílé kọ̀ọ̀kan máa jẹ́ dókítà, kọ̀ọ̀kan máa jẹ́ jagunjagun, kọ̀ọ̀kan máa jẹ́ àwọn tó mọ ojú ẹ̀rọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ohun tó wá ṣe ní láàánú ni kí ló fà á tí òrùlé ilé fi ń ṣí? Ọ̀pọ̀lọpọ̀ wọnú ìgbéyàwó láì mọ ohun tí ìgbéyàwó túmọ̀ sí. Nígbà ìpele méjì ni o, àwọn kan ò mọ ohun tí ìgbéyàwó túmọ̀ sí nígbà tó wọnú ẹ̀.
Tó túmọ̀ sí àkọ́kọ́.
Wọ́n kàn gbàgbọ́ pé ta ló gbọ́dọ̀ ṣègbéyàwó? Ẹni tó ti dàgbà, ẹni tó ní iṣẹ́ lọ́wọ́ tàbí ìwé ẹ̀rí lọ́wọ́, ẹni tó lówó. Mo ti bàlágà lọ́kùnrin, mo ti bàlágà lóbìnrin, ọjọ́ orí mi ti tó 30 ọdún, èmi náà gbọ́dọ̀ ti gbéyàwó sílé, èmi náà gbọ́dọ̀ lọ́kọ sílé, èmi náà gbọ́dọ̀ lọ́kọ. Àwọn ìpele àkọ́kọ́ nìyẹn. Àwọn tó gbàgbọ́ pé ẹni tó bá ti tọ́, mo bèrè lọ́wọ́ ọmọkùnrin kan pé kí ló mọ̀ pé ó ní ìgbéyàwó jẹ́ nígbà tí ọkùnrin àti obìnrin bá ti bàlágà, tí wọ́n dẹ̀ níṣẹ́ lọ́wọ́, kí wọ́n kọ̀ wá pọ̀, kí wọ́n dẹ̀ máa gbé pọ̀. Mo kàn mí orí nítorí òye yẹn òye wọn.
Kò yé wọn.
Ìpele kejì wá ní àwọn tó tẹ tó yẹ yẹn wáyé, ṣùgbọ́n nípa àìlóye àti àìbìkítà, wọ́n ṣí òrùlé lé wọn sílẹ̀. Àwọn kan ò bo òrùlé, àwọn kan ṣí òrùlé sílẹ̀. Òrùlé yìí wá jẹ́ kí àwọn ọmọ, kí èṣù, kí ọ̀tá kó lè máa gbógun ti ayé àwọn ọmọ. Nígbà tó ọmọ yẹn ṣọ, ẹlòmíà wò pé ìgbà tó ọmọ mi wà kékeré, ẹ ló ti kékeré rẹ̀, àwọn dẹ̀ lógo, wọ́n sọ fún gbọ́mọ ìyá ọmọ ológo ni o, ṣùgbọ́n ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ìrìn àjò rẹ̀ ti yí padà sí àìdá.
Kí wọ́n tó mọ nǹkan tó yí padà, ìrìn àjò ọmọ tó lógo tí wọ́n ti sọ fún wọn tẹ́lẹ̀, Ó wá yí padà sí àìdá, ọmọ yẹn wàá rògòlò mọ́. Àní lórúkọ Jésù, àtèmi àti yín àti gbogbo ọmọ tọ́lọ́run fi fún wa, ìṣẹ̀lẹ̀ tó máa ń dé bẹ̀dà tí òfin rògòlò mọ́, lórúkọ Jésù kò ní jẹ́pin gbogbo wa.